Ẹ dákun o, ẹ̀yin olóyè, ojú tí mò ń wò yìí kò jójú àwọn olóyè ìlú wa, ẹ má bínú o.
Sórí ohun tó bá mú tá a bá ń bọ́ wàsà lójú iná, ó ní ohun tó bá débẹ̀. Ọ̀wàsà yìí dédé dórí àtẹ o. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan ló gbé wá ń di la fi ní ká tẹ̀ kẹ́sẹ́ ká wá ṣe ìwádìí sí. Lúkòsì bá nà ń bẹ̀.
Ẹ má bínú, lóòótọ́ àìsè olóyè ìlú rárá, ìlú òdì kejì la ti wá. N tá a wá fún kì í ṣe n tá a lè ṣe nù ìlú wa ni, torí ẹ̀ la ṣe wáyé. Ẹ wá dákun, ẹ ọba ti rí.
Yóò sì da.
Àṣẹ o.
Yóò da. Torí pé Ifá ni ẹlẹ́rìn ìpín àtòrí
Àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe.
Ẹ bá fa ní gbólóhùn.
Lúkòsì.
Ọyá ọyá ọyá, má ṣàfihàn.
Yóò dá. Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lọ́sì, àárín ọpọ́n ìtọ́ ọ̀run, mọ́ fibi péré, mọ́ fìrè pebi, mọ́ fòlòlò fọhùn, wà lògèrè ta. Ọlọ́gbọ́n dì, ọlọ́gbọ́n tú. Ẹ dákun, ṣóṣì kù.
Oko.
Ẹ bá fani gbólóhùn. Ẹ lè rí i, ẹnu wọjú lọ ẹ̀rù bá a. Ẹni tí fáyì ń sọ fún mi pé ọ̀rọ̀ ọmọ òye òun lẹ bá wa.
Ẹja náà.
Ọjà náà.
Ẹja náà. Ọ̀rẹ́ sọ.
Iṣẹ́ táwọn bàbá mi fi lé lọ́wọ́ ni. Gẹ́gẹ́ bí tí fáyì wá ń wí, àwọn ọmọ oyè méjèèjì tẹ́ ẹ lé òun ni fá àwọn méjèèjì kún o. Àmọ́ ìfẹ́ ẹni àkọ́kọ́ tá a lé, ifá tiẹ̀ kún ju tẹnì kejì lọ, tó jẹ́ pé bírú ẹni báyìí bá bọ́ sórí pò, aboyún ilé ò bí wẹ́rẹ́, bẹ́ẹ̀ àgọ́ tọwọ́ àlàbòsù, ewúrẹ́ ilé yóò ké bí ewúrẹ́, àgùntàn náà ó fọhùn bí àgùntàn, ọmọ èèyàn náà ó fọhùn bí ọmọ èèyàn, inú ẹ̀yin olóyè pàápàá gan ó dùn, ìlú ó sì mọ dùn yùgbàyùgbà. Bẹ́ẹ̀ni kejì bá dórí pò, kì í ṣe pé tiẹ̀ náà, àmọ́ ìgbà ò fẹ́ lọ jáíjáí díẹ̀.
Àwò kí làwọn àṣẹ lórí ẹnì kejì yẹn?
Bó bá jẹ́ pé bí irú ẹnì kejì yìí òun ni gbogbo òlú bá fẹ́ lórí pò, kó tó di pé irú ẹni bẹ́ẹ̀ ó dórí àpèrè, ẹ padà wá kẹ́ ẹ wá rí mi, ó lóhun tá a ṣe.
Ṣé tá a bá ti ṣe, ṣé bí ìlú ó túbà yóò tù ṣe?
Àbùṣe ti bùṣe.
Ilé labóyè ni.
Lòdì.
Ah, òun ni.
Ọ̀hún mẹ́ni mo dá akọni. Adégúnjú ni. Òun kò kó.
Adégúnjú nípa rẹ̀ kún.
Ó kò kú. Adégúnjú bò ó, Adégúnjú bò.
Bàbá,
Méjì tí ó jà gbóòlù wa náà nì.
Àmọ̀ sọ yẹn lọ́nà.
Bàbá, àríyìn náà.
Ó sì fara rẹ balẹ̀.
A mọ̀ pé wọ́n mọ ènìyàn má jọba tuntun. Ẹ wò, ẹ má ẹ jẹ̀bi sálà ẹ̀wọ̀n ẹ̀ ń dẹ́ lọ́bẹ̀ mi lájẹrú o.
Ó sì fara rẹ balẹ̀, kí ló dé? Wọ́n fóúnjẹ sí ọ̀nà. A lè débẹ̀ gan kọ́mọ́ àti bẹ̀rẹ̀ sí ní oúnjẹ.
Wà náà rẹ̀.
Ó ṣeé ṣe gan-an kádùn kọ́mọ ìbẹ̀rẹ̀ nǹkan. Kọ́mọ ìbẹ̀rẹ̀ kankan.
Ẹ bá mi níwájú rẹ nìkan.
Sáàni so aláàrẹ̀ pọ̀ lórí òde.
Ìjẹ oúnjẹ ọ̀rọ̀.
Abólóde fẹ̀ lójú.
Wàá gbá lè mi. Jẹ́wọ́yé jẹ́wọ́yé jẹ́wọ́.
Ọ̀rẹ́ ìyá rẹ̀ àbábá ni ìyá ara wọn.
Ń bolẹ̀ wá lọ tẹ ẹrú gẹ́gẹ́ tẹ kún dẹ̀dẹ̀.
Bọ́kú ṣe ń bi nínú o. À ń lọ sílùú òdì kejì tó ti ń fọba jẹ toró ní lọ ṣe.
Oṣó ni náà ń jọba ìlú òdì kejì.
Bẹ́ẹ̀ni.
Àwọn èrè oko ò jẹ́ kí mi mọ nǹkan kan mọ́.
Jẹ́wọ́yé ǹjẹ́ ìrẹ̀ òkú mọ́ ọwọ́ mẹ́mu yúye ẹ òmù rẹ̀ má ṣẹlẹ̀ náà òmù ẹ àwájọ padà lè kájọ padà lè àwájọ padà òkú mọ́ mẹ́mu alọ́ ṣe fàájì náà.
Ẹ wo bàbá kan mi, ẹ máa wo ohun tí yóò jèrè tí yóò kú ní bàjẹ́ o. Tèmi ní pé kẹ́ ẹ padà sílé, kẹ́ ẹ ṣe gbogbo ohun tẹ̀sẹ̀ ní kọ́mọ́kọ́mọ́, kẹ́ ẹ sì bá wa lọ́hùn. Ní sọ.
Mo ń bọ̀, ìbá yín lọ.
Níṣó
Ọ̀yá níṣó ní ìṣe olóṣèlú
lóúnjẹ.
Kábíyèsí, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣí ọpẹ́ lẹ́nu, kẹsì ọgbọ́n jẹ kó pẹ́. Ẹ wọ́n ní bó bá pé kẹ́kú kẹ́kú girigiri lẹ́sẹ̀ bọ̀ ọjà, ẹ̀yin wọn lẹ́sùn olúwa rẹ̀. Bájọ́ bá pé kẹ́kú kẹ́kú girigiri lẹ́sẹ̀ bọ̀ ọjà, ẹ̀yin wọn lẹ́sùn olúwa rẹ̀. Àpáàdé síwájú fọ̀nà iná ní ọ̀rẹ́ yẹn ọba fọ́n. Ẹ wò kábíyèsí lókòsì àná dùn pápá kan sí i. Èmi ọmọ pé rọ́pò tó báyìí àfi báwọn èèyàn ṣe ń tú tìkẹ́ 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 tìkẹ́. Àwọn ará yí ọ̀sà ni o, àwọn ará fagbèrò ni o, àwọn ará àdìẹmí ni o, àwọn ará olólà ni o, àjọbọ ni o, gbogbo wọn kàn wà ní. Ọjọ́ ń lójú kábíyèsí, ọjọ́ ń lójú, àsìkò yóò sì tù wá lára. Ẹ̀sìn kábíyèsí o.
Lókòsì kò yà wá lẹ́nu. Bí Yorùbá bọ̀ wọ́n pé gbégún ẹni bá jóore orí a máa ya tọkùn. Kábíyèsí wa yìí náà gbìyànjú. Bàbá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Èyí nínú tiwa náà fi wá dùn la nífọ̀kànbalẹ̀ wípé òwe Yorùbá la múṣẹ o, pé ìka tó bá tọ́ sí mú òun là á fi romú. Ẹni tó yẹ lóye la yàn lọ́ba. Ìyálóde àbí mo parọ́?
Ẹ wo àwọn àgbàbọ̀ wọn ní bí àwọn òjòyè tí wọ́n já mọ̀ ìwà ọba bí wọ́n bá lè ya ìdìdìrìn, kábíyèsí gan fúnra rẹ̀ yóò ya dìgbòlugi. Ẹ̀yin lẹ́dà, ẹ̀yin ìjòyè tí òòṣà òkè fi ṣẹ̀jú mi lẹ́dà, ẹ̀yin lẹ́sẹ̀ yàn. Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé ọlá omi báyìí lẹ́jà fi mí. Bẹ́ẹ̀ ni ẹ yóò dá fún yín. Ẹ wá wò ó, wọ́n lẹ́nu ẹja kéré báyìí, ẹnu ẹja tóbi, ẹnu ẹja ò kì í wó mi tiẹ̀ tì lámù. Ẹ ní wáre tí ń sì kábíyèsí mọ, ẹ sórí rẹ, ẹ sì kóòlù náà jà. Ìyálòde mi yóò dá fún ọ. Ẹ sọ bínú torí wọ́n ní bí a bá dúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀ tó gbórí dúró, ó ṣeé ṣe kí inú máa bí àtẹ́lẹsẹ̀. Ó ṣe mo dúpẹ́.
Ọ̀rẹ́ mi, wọ́n gbé wá náà kí mo ètí wọn mú àbúrò ọmọ tẹ̀ ní ó lọ gbà sọ wọn lábẹ́.
Àṣàkẹ́.
Ó yá wa, mò ń bọ̀ o.
Dákun mọ́ bá ń gbà sọ ń bọ̀.
Ẹ ǹlẹ́ ìyá rẹ̀ ó jàre. Ọ̀rẹ́ mi, àwọn aṣọ yìí mo nírú rẹ̀ nílé.
Lórí ọ̀rẹ́ mi.
Àgàgà ilé.
Bí mo sọ fún ọ, yóò dàbí pínpà ní kọ́ mo gbé wa kọ́ ọ rí nísìn, yóò dàbí pé bóyá àbí mò ń ṣe pé bóyá bákan ń lè lọ ọjà, mo ẹ̀sẹ̀ fẹ́ lọ ọjà àtẹlọ́jà tí ń bọ̀ yìí.
Kò burú, mo mọ̀ pé ò lè purọ́ fún mi, àmọ́ n ò lè relé yìí báyìí. Omi kan náà mo nírú omi ìwọ náà sáàmù èyí tá a lọ lò ní kinní jò ní tí mo wá gbà lọ́wọ́ rẹ̀ tí mo lè sanwó rẹ̀ tán. Kò burú, bí ẹ bá lọjà bí ẹ bá dé, wọ́n máa wò ẹ sáré pé mú ètò dáa.
Ọ jẹ́rìí mi, mo ti mọ̀ pé n bá ti kọ́kọ́ tọjà dé ọjà rẹ̀ ń ò kọ́ yọ tí wọ́n ò ní kọ́ mọ̀ mi wá ké sí ọ. Kò sí wàhálà. Ọ̀dà bó wà ní ọ̀rọ̀ tolólówó ọ̀rẹ́ mi, bó láti ṣe tolówó.
Ọ̀rẹ́ mi, ẹ sáà mọ̀ pé bẹ́ẹ̀ bá lọjà bó o bá dé, wọ́n ti ṣètò owó rẹ̀ lẹ̀ fún ọ.
Ẹgbẹ́ tí yín dénú ẹ sáà ti mójú lọjà kẹsì méè tó dá wá fún mi. Ẹ mọ́ bínú.
Wọ́n wà jẹ́ ọ̀yẹ̀ dákun ọ̀rẹ́ mi torí pé ó jẹ́wọ́ ni ìwọ náà mọ̀ pé ọ̀rọ̀ ọjà wa kò gbà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n nígbà tó jẹ́ ọ̀rẹ́ mi kí la fẹ́ fi jọ́rẹ̀ẹ́ fúnra wa.
Ẹ ṣeun, ẹ ṣe.
Wàhálà ọ̀dà ẹ kí ni o, ẹ dákun bá ń gbé aṣọ ìwọlé lọ. Aṣọ sínú ilé.
Ẹ̀bẹ̀ kan tí mo wá fẹ́ gbà bẹ́ẹ̀ ní ìsìn. Tètè mọ́ wá lọ.
Ọ̀dà mọ́fọ́lọ́ ń sìn ọ́ o, wá ń káwọn ọmọ mi o.
Ó jí e. Ajé ó máa wá o.
Àmì o ọ̀rẹ́ mi.
Aṣògùn àrò kọ́mọ ẹranko kú kọ́mọ èèyàn yè. Aṣògùn àrò kọ́mọ ẹranko kú kọ́mọ èèyàn yè. Agbára lọ́wọ́ Elédùà, ọmọ ẹranko máa kú, ọmọ èèyàn máa yè. Àṣẹ wá. Ṣé rí ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́nu? Lóòótọ́ àṣẹ̀ṣẹ̀ ṣe ìgbadé ọba tán ni. Níjọ́ tá a gbadé ọba, ẹni bí èèyàn ṣe pọ̀ lọ́tún tí wọ́n pọ̀ lóṣì táwọn ọmọdé lé jàǹbù. Abirùn ni mo pa. Tó bá yẹ pé a fẹ́ pín ẹ̀bùn àbá a fẹ́ pín owó ni, ọmọdé lọ́kọ́ máa dé yìí, wọ́n pọ̀ ní táà ní mọ iye ara wa. A sáré pè pàdé nísìn àárí ẹnì kankan. Ẹ wo ní tí mò ń fẹ́ kọ́ yọ ọ́nà ọ̀rọ̀ mi ni kíkẹ́ mọ̀mọ́ ní Olúọdẹ ń ṣe ojúṣàájú, Olúọdẹ ń ṣe ojúṣàájú. Èmi ò sọ pé kẹ́gún má dèèyàn o, kọ́sà má dèèyàn síta bàbá tó bí mi lọ́mọ. Ẹni bá fẹ́ sọ̀rọ̀ kò sọ̀rọ̀, kò sí tọ́kàn mi. Mélòó mo bí tí mo ní kíkú mọ́ pàtẹ́ni ẹlẹ́ni. Ní tí mi kàn fẹ́ sọ fún yín ni pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo sojú ṣáájú àwọn ọmọdé tó kù dàtà pé báyìí. Bàbá ọmọ àìpégun lédè ọmọ ẹ̀kọ́.
Ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ̀yin olóòdẹ kẹ́ ẹ pẹ́ fún wa bàbá. Ṣé ẹ rí apá ibi tẹ́mi wà lọ́hùn jàre rẹ̀, ẹ rí pé àwọn ọmọdé pọ̀ ńbẹ̀, ṣùgbọ́n gbogbo wa ti ṣèpàdé, a ti foríkorí, a ti fikùn lukùn kó tó pé èmi àdójọpọ̀ gbogbo akìkì ògùn ògbójúlọ́gùn sọmọ àjẹkù kúkú tó sún kòkòsó ògùn máwẹ̀ kó tó di kí wọ́n á yọjú. Mo wá mọ̀ pé gbogbo ohun tá a bá jọ sọ ń bí pátá kò sí èyí tí wọn ò ní gbọ́n pa rẹ̀. Kódà bí bá sẹ́bù ni tá a bá ti pín gbogbo ní ìfún títí wọn.
Bàbá, gbogbo ohun tí bàbá bá ti fún wa a sàtì mẹ́rin ni ẹni bá pọ̀ kan lọ́mọ pẹ́ lọ́dọ̀.
Olórí Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, àgbà yín ó sì dálẹ̀, ẹ kó wa jẹ̀pẹ́. Ẹ wò ó, ẹni tá a rí a lè bínú sí i. Sùúrù ni ẹja fi tó ọ̀rọ̀ yìí o. Ọlọ́run sì jẹ́ pẹ́ fún ẹ, dákun.
Ẹ wo, ẹ jẹ́ sọ kankan fún yín. Odù 201 ló ti kọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé. Kò sí ìtò ń fepo jobi nínú gbogbo wọn. Nítorí ọ sọ fún ni pé bá a ṣe ń ṣe nǹkan mi lẹ́nu kò ní yẹ̀ lọ́wọ́. Ọmọ ọdẹ tí n bá ti rí òní òkun ẹ̀bùn tẹ́bùn bá dé. Èyí tí n bá ti rí tẹ́bùn ọba kan ní tẹ́ bá fẹ́ dá lára, n ò fẹ́ kó bàjẹ́ lórí olúgbọ́, kó má bàjẹ́ lórí mi ni. Tẹ́ bá wá ní tẹ́ fẹ́ nìyẹn, èmi náà bá yín fẹ́. Ire o. Ó sọ̀gùn àrò.
Ẹ kú iṣẹ́ ọ̀yá. Ẹ ǹlẹ́ o.
Ẹ̀rà.
Bàbá wa ńkọ́?
Bàbá mi.
Bàbá kan náà.
Bá mi ti rè dálà àti ìyá mi.
Ìdálẹ̀. Ẹ̀yìn náà dà. Àmọ́ mo lérò pé wọ́n yín lẹ̀.
Kí ni bẹ́ẹ̀ bá ní ń ṣe, ẹ ti jíde. Ẹ ní ń ṣe ni, ó ti gbọ́wọ́ kọ̀ọ̀kan yín fẹ́ lòmíràn.
Wọ́n gbé owó kòkó tó yẹ kó gbé fún mi fẹ́ràn mi. Wọn ò lè ṣe báwọn nítorí pé àtijọ́ sán mọ́ránmọ́rán, a lè ti jọ nájọ̀wọ́ pé kí n wá gbà lọ́jọ́ tèmi. Ìdí nìyẹn tí mo fi wá. Mo dẹ̀ lérò pé wọ́n á ti rán yín lẹ̀ dè mí.
Kò sí ní tá a ṣe sí. Kí ni mo fẹ́ sọ sí? Ni ẹ jọjọjọjọ ẹ pàṣẹ fún jà lọ kẹrin iwájú. Ẹ bá ẹ bá rẹ nínú tó ní iṣẹ́ ẹsẹ̀ yóò dìde níbi tí wọ́n kọ́ wá ṣe fìlà téńté. Ṣeré pé.
Elédùwà, ibo ni tí máa bẹ̀rẹ̀ báyìí? Ní owó kòkó tí mo ti gbójúlé, tí mo ti gbọ́kànlé. Àbí ṣé a wá sọ pé Elédùà ò ṣe dáadáa tójò fi rọ̀? Ṣá wàá tó ṣe Olódùmarè nù ni? Níbi tí mi ò ti lé èèyàn, tí mi ò ti lẹ́bí, tí mi ò ti lára. Elédùwà, ń tún yàn ní ọtí bá tún lé ayé wá o.
Wo ọkọ mi, dákun. Sórí ohun tí mo sọ fún ọ náà ni kó bá mi sọ fún ìyá rẹ̀. Ó lówó kan tí mò ń retí. Owó ọ̀hún mo fi ránṣẹ́ o. Àmọ́ mò ń retí owó kan tí mo fẹ́ gbà. Ń bá ilé rówó ọ̀hún kó fọkàn balẹ̀. N ó kàn lára. So gbọ́.
Kódà ìyá wa bẹ́ẹ̀ ṣe wíwọ̀n gan-an ni ó ń ṣe jíṣẹ́ tí n bá délé.
Kò burú o ṣé ọkọ mi. Wá bá ń kí ìyá rẹ o. So gbọ́. Kò burú o.
O ṣé o, ó dàbọ̀, bá ń kí ìyá rẹ o. O ṣeun gan, ojú òní tì yín o.
Ìgbà ló mọ̀ ti yú yà pé ebi sì ń pa ọ́. Irú rẹ̀ mo rí rí alẹ́ nu mọ́ jẹun. Ìyá
Ń bọ́ láàdà.
A ní ká súré wo ọ̀rẹ́ wa ń sàlẹ̀ odò ń bẹ̀rù.
Èmi náà ní kí n ṣe àdókò ni.
Ẹ wá yà wá, ẹsẹ̀ mi ò.
Bí ibo.
Èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́? Ṣé àpò ẹ̀mọ́ ń tẹ̀sí fún mi? Ọ̀gẹ̀dẹ̀ tí mo bẹ̀ yín, ẹ̀ẹ́dọ́rọ̀ rẹ̀ sọmọ́. Mo wá yín délé, ń bá yín. Kódà mo tún gbéra mo wá yín lọ sọ́jà, ń bá yín lọ́jà. Èmi ló dé.
Ọkọ mi, ò ní bínú ni. Ṣé bá dùn àyín náà nígbà lórí wa? Sórí bí mo ṣe gé ọ̀gẹ̀dẹ̀ kalẹ̀ nínú oko báyìí, báwọn aláràmọ́lẹ̀ ṣe dénú o, wọ́n ṣe ra gbogbo ẹ̀ pátápátá nù. Ìwọ́n á fi ń dán lójú nìsín pé sórókò tí ń lọ yìí, wọ́n bá dọjọ́rọ̀ wá bá mi ńlé, wọ́n ò gbé fún ọ. Só ti gbọ́ ọkọ mi, má bínú o. Só ti gbọ́ bá ń bẹ̀ kejì rẹ.
Kò lè bínú sí ìyá wa náà lẹ́jẹ́.
Ó dàbọ̀, só gbọ́, ó bá ti dọjọ́rọ̀ kó wá kó.
Ọ̀dà.
Ó dàbọ̀.
Àmọ́ èyí gbàgbé ọ̀rọ̀ tó yẹ kó tó dáhùn ó sì lọ bòmí ò lọ ọ̀rọ̀ gẹ̀dẹ̀ tó níra.
Èwo ni kí n. Ìyá wa náà.
Jẹ́ ríjà rẹ o, ẹni ríjà ògún àárí ṣòǹṣò. Ògún mọ̀mọ́ jẹ́ ríjà rẹ. Kíní bu àyà. Àti arìnrìnrìn, Ọlọ́run kó ṣàánú èèyàn. Abẹ́ ewé sì ló tutù, jẹun wábì kan jókòó sí báyìí. Màmá jẹ́ ríjà rẹ o, Ògún màmá jẹ́ ríjà rẹ.
Ó dàbí ẹ pé kì í ṣe inú igbó iná ni mò ń wọ̀ tí mi ò kẹran kọrùn. Ṣé bá lọ́dẹ̀ ìjà sí? Sásìkò ọba tuntun tá a ṣẹ̀ṣẹ̀ jẹ iwá tù bàbá yìí. Ẹ́ tí màá kẹran kọ́rí kẹran kọ́rùn. Wọ́n yẹn ń fasikọ ara mi ṣòfò jẹ́. Jàrún ń ò pẹran, àná ń ò pa, ń lọlé. Ọlọ́run ti láàmú ìjà sánú.
Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìwé igi yìí wọ́n ní kí n béèrè gbogbo nǹkan tí mo fẹ́ dà láyé, nítorí pé o ti gbọ́ kí n tó gbọ́, o sì ti wà kí n tó wà. Ìgbọ́ igi yìí, mo fẹ́ dígí àràbà, mo fẹ́ di akọni tí ọ̀sẹ̀ kojú. Bẹ́ẹ̀ ni. Ah! Ó ti fi hàn gbàgbọ́gbà pé ètùtù gbà. Ah! Ah! Yeah! Ah! Ah!
Àwọn ọmọ mi ti dá ọ̀nà àwọn ọ̀nà.
Gbàgbárùkù tẹ̀tẹ̀.
Gbàgbárùkù tẹ̀tẹ̀.
Oh. Gbàgbárùkù tẹ̀tẹ̀. Gbàgbárùkù tẹ̀tẹ̀.
Gbàgbárùkù tẹ̀tẹ̀.
Oh, oh. Oh.
Kàńtà bàbá yìí láti.
Mo kú o, yé, mo kú o. Ẹ gbà mí o, ẹ gbà mí o.
Kí ni sẹ́?
Ẹ gbà mí o.
Ẹ̀mí ló mọ̀. Kí ló mọ̀?
Olórí burúkú rọ́bọ mi ni, rọ́bọ mi. Ó ya wọnú ọjà, ó kó wa lọ́jà àtowó. Bàbá mo rí iná o. Mo rí iná.
Ìgbà ní àná, èmi tí mo sì á lówó lọ́wọ́ báyìí.
Rọ́bà mi o, ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji, ẹni tó mọ̀ òkìtì Ṣàngó ń jẹ́, òun ló mọ̀ òkìtẹ́ ń jẹ́, ikú tí jágbe mọ́ni kó tó pani, àràmọ̀kà tí dún tòjò tẹ̀rùn, ọmọ Abídèmí lọ́jọ́ ọba, ìkà jẹ́ olójú ẹ̀yìn tí pàrọ̀mẹ̀rọ̀mẹ̀, oṣó ọmọ oṣó, ìkà ọmọ ìkà, ọmọ àjẹ́ tí rajà tí béèrè ní Olúwa mi, gọ̀lọ̀ láàmọ́ lọ gọ̀lọ̀ láàmọ́ bọ̀, ìkó ìkọ́bára àgàrà òní dúró dùnmọ́ rẹ̀, Olúwa mi o.
Jógun ọ̀fẹ́ o, jógun ọ̀fẹ́ o, kárí ọmọ Akin, ọmọ Akin arógun mọ́sà,
Jagunjagun lójú ogun yóò gun ọ̀fẹ́ o, olúwa mi. Bàbá mi ò ké sí. Yóò dà fún ọ, olúwa mi.
Ẹ dúró, kí ló fẹ́ ṣe? Ó fún bàbá mu. Ṣé ìwọ mọ̀ pé sáwò ló kọ́kọ́ líle ni?
Ẹ̀yin ìwọ ni kọ́ kọ́kọ́ mú bẹ́ẹ̀ máa pa bàbá fún wa.
Bàbá ògidigidi ni.
A sì ti kú sínú ẹ̀.
Gbé fún ọ báwọn, gbé fún ọ.
Olúwa mi o.
Bó o tiẹ̀ kọ́kọ́ mú bí pẹ́pẹ́yẹ bá jùkúta.
Omi ni ó fi ṣu.
Ó lórí bàbá.
Ògidì ní lóòótọ́.
A sì kú sínú ẹ̀.
Àsìkú bẹ́ẹ̀ lóòótọ́.
Alóde.
Alóde.
Alóde lálẹ́ mi.
Ó!
Olúwa mi ẹ̀rọ o.
Gbàgbárùkù tẹ̀tẹ̀.
Gbàgbárùkù tààtà.
Ilẹ̀ dúró. Lákọ̀.
Jóògùn ọ̀fẹ́ o.
Ẹsẹ̀ dúró dúró dúró. Ẹ̀kọ́ mi ní ẹ̀kọ́ ẹ̀sẹ̀.
Ẹ sọ ẹ sọ. Bẹ́ẹ̀ náà mọ̀ ìpè alóde lóde. Ẹ má lọ mọ̀.
Kábíyèsí, bí Yorùbá bọ̀ wọ́n ní tí iná bá jólé ẹrú tá a bá tètè bomi pa. Nígbà tí ó bá mú tọmọ ànímọ́ ọ̀rọ̀ arákùnrin rọ́bọmi yìí ṣé bá ti kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tá a mọ̀ wòran ni? Àbí kábíyèsí Lúkòsì ẹ̀ ń wò mí ìran ni ìyálóde ẹ̀ rí sọ sọ́rọ̀ yìí, ṣé mi nìkan mo nílùú bó láti ṣe é.
Gbogbo rẹ̀ tiẹ̀ wá dùn mí o, bí ó ṣètò owó kòkó àbúrò mi tí wọ́n wọlé rẹ̀ tí wọ́n kó gbogbo rẹ̀ lọ. Kí ló dé?
Ẹ̀yin olóyè, yóò dáa fún yín. Ìgbà tó tónu yín náà ló yé mi. Ẹ wò ó, tá a bá yọwọ́ yín pé ọ̀rọ̀ àwọn àgbà tó ní ọ̀rọ̀ ò ní dunni títí títí báyìí kí bẹ́ẹ̀ ó ṣẹ̀jẹ̀ ni. Gbogbo ilẹ̀ bá ti ríbi tọ́rọ̀ náà dé lókun àyà mi. Ṣé bí gbogbo wa náà ló kàn bí ìbọn? Àbí ta ni ó sọ láàrin ìlú yìí pé tọba ti jòyè tí ó sọ pọ́rọ̀ náà kò fi ibì kankan kan ẹ ó ṣe wá rí gbogbo wa náà nílùú. Ẹ lè máa wò mí ràn. Àbúmikọ́lá kọ́kọ́ tẹ̀ka tó tẹ̀yàn rẹ̀. Ṣé bẹ́yìn gan-an nílùú, ẹ̀yin gan-an lẹ tẹ̀lú dó, ẹ̀yin gan-an níjòyè ìlú, ẹ̀yin lẹ fi mí sápèrè bàbá mi. Ẹ wà lájúlẹ̀ kọ́ àbàjẹ́ lójú yín bí bọ́rọ̀ bá ti rí báyìí, ó di dandan ká wá àtúnṣe sí náà nù. Àbí bá ṣe lajúlẹ̀ báwo ló búkú wọ́n ṣàǹfààní ọmọ náà tí wọ́n sọ pé ń kógun bí ìgbà tí ń kógun jàlú mi ni. Ẹ má wò mí ràn.
Kábíyèsí, kábíyèsí, ẹ pè fún wa. Ẹ wo ìyálóde, nítorí tí ẹ sọ ó dùn mí, ó dùn mí, ó kọ́ ó dùn mí kegun. Ọwọ́ à ń sọ pé owó kòkó àbúrò rẹ, owó kòkó àbúrò rẹ. Èèyàn kọ́ náà kó owó bí bàbá rẹ, èèyàn kọ́ náà kó owó sùn bàbá rẹ. Àwọn ìlú ìkọlà jọba lé lórí ni síbá ìlàjọ èrè lórí. Ọwọ́ àwọn owó wọn rò ní tiwọn tiwọn ọ̀kan bíi ti àbúrò tiẹ̀. Ẹ wo kábíyèsí, àbá tèmi ni pé ẹ wo ẹ jẹ́ àgbẹ̀ balógun o, kókó àwọn ọmọdé ta gbogbo bí wọ́n ti kó fi rí kílẹ̀ tí koríko olórí rọ́bọ̀ mi kẹ́pẹ́ kẹ́ jẹ́lé wọn rún awù yóò máa dààmú wa, awù kò ní bàjẹ́ lásìkò tiwa o.
Ẹ ṣáà ká ètò mọ̀ tá a ṣe sí i.
Ẹ̀yin olóyè, ẹ ṣe yóò dà fún yín. Ẹ̀yin wà lẹ́yìn òsì nǹkan. Ẹ ṣe bí wọ́n lọ́gbọ́n ẹnìkan ò dígí, ìmọ̀ràn ẹnìkan ò dìgbà. Ọ̀rọ̀ ti kòkè, ó ti kọlẹ̀. Ṣé àwárí ibi tá a wá sọ sí báyìí? Ẹ ó ti wá di ṣíṣe náà nù. Àṣẹ ti gùn ún ránṣẹ́ kó lọ́dẹ. Gbogbo nǹkan tó lọ́dẹ bá lè ṣe sí i, ó di ṣíṣe náà nù. Àyà bẹ́ẹ̀.
Kábíyèsí olúwa mi o. Ẹjọ́ ìyẹn ilé ìta.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Mo ti kú o.
Nana kutaka. Nana kutete.
Nana kutaka.